Ó mà ṣe o, ìyá òṣèré ilé wa yìí kú lójijì. Inú ọ̀fọ̀ ní gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Bisola Badmus wà báyìí pẹ̀lú bó ṣe pàdánù ìyá ẹ̀ láàárọ̀ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìíní oṣù kejì ọdún yìí. Fúnra òṣèrébìnrin tó dúdú dáadáa yìí ló túfọ̀ ikú màmá rẹ̀ lórí Instagram rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tíṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Ọ̀rọ̀ ìdágbére àti arò ni òṣèré náà kọ síbẹ̀. Ó ní, "Ó di gbére o wúrà mi, títí dìgbà míì tá a tún máa pàdé, sùn-ún o wúrà mi. Ó ti lọ láti sinmi ní wúrà mi, títí ayé ni wọ́n máa ṣàárò rẹ̀ ìyá Àdùnní." Aláròye gbọ́ pé ó ṣe díẹ̀ tí àìsàn ti dá màmá náà gbálẹ̀. Gbogbo ìtọ́jú tó sì yẹ ní Bísọ́lá àtàwọn ọmọ màmá yìí tó kù fún un lásìkò tó wà láyé, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Ìyá òṣèré náà padà jáde láyé. Látìgbà tí òṣèré tó bí ọmọkùnrin kan fún gbajúmọ̀ olórin fújì ilé wa ní Wàsíù Àyìndé ti gbé ọ̀rọ̀ náà síta ni àwọn olólùfẹ́ rẹ̀, pàápàá jùlọ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, ti ń kí òṣèré náà kú ara fẹ́ra kù màmá rẹ̀ tó kú yìí. Lára àwọn tó ti bá Bísọ́lá dárò ikú màmá rẹ̀ ní arẹwà òṣèré tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé ní Tóyìn Adéwálé. Òṣèré náà kọ sábẹ́ fọ́tò ìyá Bísọ́lá pé, "Èèyà pẹ̀lẹ́ o Bísọ́lá, kú ara fẹ́ra kù, kọ́lọ́hún tẹ́ wọn sí afẹ́fẹ́ rere." Bákan náà ni Fathia Balogun, ẹni tó kọ sábẹ́ àwòrán màmá náà pé, "Mo bá ọ dárò ti ikú màmá rẹ o, kí Ọlọ́run fún ọkàn wọn nísinmi." Ẹlòmíì tó tún kọ ọ̀rọ̀ ìdárò nípa ikú màmá Bísọ́lá ní Queen Olúwa. Òun kọ tiẹ̀ pé, "Pẹ̀lẹ́ o ọkọ mi, jọ̀wọ́ mú un mọ́ra o, kí Allah dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì kó sì tẹ́ ẹ sí àlùjọ́nà nídẹ̀ra." Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí ni wọ́n ti ń bá a dárò ikú màmá rẹ̀. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yìí.